Ọmọ Aníràsídì lèmi jẹ́, iná lájí lórúkọ bàbá mi, Àríkúyẹrí lọ́pọ̀ èèyàn mọ̀ mí sí. Ọ̀rọ̀ nípa Rasaki Àgànràn náà ni mo tún mú wá. Àná Rasaki ló fẹ́ gbàyàwó lọ́wọ́ Rasaki wọn nítorí pé ó mu ọtí, ó mu sìgá. Rasaki fìdọ̀ ọ̀bálẹ̀ ge ẹ̀ oníkanjọ kan forí jì òun. Ó lọ́tí lòun kọ́ mu tẹ́lẹ̀, káwọn ọ̀rẹ́ tó ń jà sí pé téèyàn bá ń mu ọtí tí ò bá máa fi sìgá tọ́ọ̀pù ẹ̀, pé fàájì yìí ò tí ì pé. Péde èyí òun fọtí àti sìgá lẹ̀, ṣùgbọ́n kì í ṣe ẹ̀kan náà o, òun kọ́kọ́ fi kàn án lẹ̀ kó tó wá fi àwọn àna wa gbà fún bẹ́ẹ̀. Wọ́n lè wo lọ kọ́kọ́ fẹ́ fi lẹ̀ gan-an, oníkan fún un ní ọ̀sẹ̀ kan kóun fi ronú sí i. Ó lọ́dọ̀ ọ̀rẹ́ mi Akígbe Mọ́rù bàbá Alárìndé. Ó ní wà Akígbe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, báyìí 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 báyìí. Ó ṣàlàyé fún un. Akígbe ní kó máa mọtí, kó fi sìgá lẹ̀. Onísìgá ò dá, onítẹ̀lómi bá gbóòórùn sìgá lára èèyàn lásán báyìí, ó ní bó fẹ́ gbé ṣiṣẹ́ fún èèyàn, ó ní kò ní gbé fún èèyàn. Ó ní àìmọye, ó ní ọtí, ó ní téèyàn bá fẹ́ ṣènáwó, ó fẹ́ ṣègbéyàwó, ó fẹ́ ṣèsìnkú àgbà, ó fẹ́ ṣe ọjọ́ bí, ó ní àlọ́ òun ó ra iye ṣù báyìí, òun ra iye nǹkan báyìí, ó ra wáìnì, ó ra ọtí, òun ra. Oníṣẹ́ olóṣòwò ríbi tí wọ́n ti kọ sìgá sí rí pé ara iye sìgá báyìí a fẹ́ fi ṣe nǹkan báyìí. Ó lóun wá ronú sí pé òótọ́ mọ̀ ni pé gbogbo ibikíbi fàájì ni wọ́n máa ń fi ọtí ṣe, ṣùgbọ́n òní kóun wá tún gba ìmọ̀ràn lẹ́nu tèmi náà ni. Èmi wá sọ fún mo ní sìgá ni ọmọ mu, ọtí ń gbọ̀nyàn lówó. Bí wọ́n bá ra páálí sìgá méjì, ogógún ló wà nínú ẹyọ kọ̀ọ̀kan, 20 20. Bẹ́ẹ̀ fẹ́ ṣàlejò ń bẹ̀, bí wọ́n bá ti fà kọ̀ọ̀kan yọ, bó jẹ́ mẹ́rin ni wọ́n ẹ̀ tí ì ná ₦80. Ọmọ iye tí ìgò ọtí mẹ́rin jẹ́ ni. Ìdí èyí máa mu sìgá. Èèyàn tún lè mu sìgá kó lọ kọjá àyè ẹ̀ síyàn, èèyàn lè mu sìgá kó jánà mọ́ mọ́tò lẹ́nu, ṣùgbọ́n èèyàn lè mu ọtí kó lè jánà mọ́kọ̀ lẹ́nu, ó lè kọjá àyè ẹ̀ lọ́dọ̀ àná. Ìdí èyí sìgá dáa, sìgá ó dáa lára. Lòun wá ní ó dáa, òun ó fi lọ àwọn èèyàn. Ẹ̀yin èèyàn tẹ́ wá ń gbọ́ mi ní ìsìn, ibi tá a wá ń wí ládé yìí, ilé tẹ́ ẹ bá fẹ́ kí Rasaki kọ́kọ́ fi ilẹ̀ ẹ̀, nọ́mbà WhatsApp mi náà lẹ́ ń wò lọ́ọ̀kan òun. Gbogbo ẹ̀yin èèyàn mi, ilé tẹ́ ẹ bá fẹ́ bó sórí ẹ̀ kìnínní náà lẹ́ ti fẹ́ sọ sí orí Facebook mi, ilé tẹ́ ẹ bá fẹ́ kí ó kọ́kọ́ fi ilẹ̀, bóyá sìgá ni o, bóyá ọtí ni o, ẹ jẹ́ ká ronú sí i. Ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.